Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé abẹ́ òrí. Abẹ́ òrí. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí. Ìgbà kan á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Ìgbà láyé o. Nípele nípele la dáyé abẹ́ òrí. Ìgbàlódé. Ìgbà kan ti lọ, òmíràn la wà yìí o. Ìgbà mìíràn á tún dé, ẹ̀dá kan ò lè lólé ayé gbó. Ìgbà o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra sẹ́. Ìgbàlódé. Ìgbà kan rí owó la fi ń lọ́ta. Ìgbàlódé. Ṣùgbọ́n nísẹ̀yìí ẹ̀rọ amúnáwá. Ìgbàlódé. Ìgbà kan rí ọwọ́ la fi ń fọṣọ. Ìgbàlódé. Kò darí bẹ́ẹ̀ mọ́ nísẹ̀yìí o. Ìgbàlódé. Ìgbà ara là ń búra. Ìgbàlódé. Báyé ṣe yìí, ó yẹ ká máa báyé yìí. Ìgbàlódé. Ẹni tí ò báyé yìí, á padà báyé lọ. Ìgbàlódé. Ìgbàlódé o. Ìgbàlódé. Abímbọ́lá Adéyẹmí.
Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba mi ò gbàgbọ́ gbọ́tẹ̀wọlẹ̀ paríparí ọlá ibùdó ògo ọ̀wàrà òjò tí bó ń lè mọ̀ lẹ́rù lórí ètò wa, ètò yín, ètò gbogbo ayé, ìgbàlódé àti ìrírí lórí Omicron TV náà láti ń kàn sí yín pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín ní Murphy Àlàbí Adéǹjà àpátápàrà tó burú tó lóko dà sí bólókò ọ̀dà pátá sí kò sí tó lóko ọ̀fà pátá ṣe nílànà onímọ̀ àti ìwò sùnsùnsùn. Lágbára Ọlọ́run ọba mi kò ní burú, kò ní bàjẹ́, ojú tẹ̀ fi ń wò wá ò ní fọ́ ọ, láfíà nù létí tẹ̀ fi ń gbọ́ Ọlọ́run ọba mi ò ní jí ó di pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Lónìí mo tún ti jùwọ̀ odò, ó tún gbẹ́ja ńlá, èyí tún láǹfààní àti folórin ẹ̀sìn àgbáyé kan hàn yín tí gbogbo yín ó sì mọ̀ pé lóòótọ́ yìí kan ju nǹkan lọ. Ẹ jẹ́ ń pa àwọn onílù wa bí wọ́n ṣe máa ṣe fún wa ní gbogbo ìgbà. Ẹ kú àdúró tí o kí wọ́n bá gbé alájà wa wọlé fún tòní. Ẹ kú kalẹ̀.
Sàlámà lẹ́kùn onílé, sàlámà lẹ́kùn onílé, onílé àsàlámọ̀ o, sàlámà lẹ́kùn onílé, sàlámà lẹ́kùn onílé, sàlámà lẹ́kùn onílé, onílé mo sàlámọ̀ o, sàlámà lẹ́kùn onílé. Ajá Sọ̀fíà ọmọ ọmọ àrídùnnú gbéra nílẹ̀ kò dìde o. Ẹ̀rí ẹ káàbọ̀ sórí ètò ìgbàlódé àrídùnnú. Ajá Sọ̀fíà olóríire akọrin ìsìlámìkì tí gbogbo ayé ń fẹ́ o. Ọmọ wọn nílùú Ìlọrin, Ìlọrin gèrè Álímì tèmi, ìlú tó tóbi tó yẹ tẹ̀ kúnkún lẹ́gùn ẹ̀sìn lẹ́gùn lé bàbá ìkọ̀kọ̀ṣọ́ lóhùn oró bẹ́ẹ̀. Ọmọ mọ́rílẹ́wà nìyàn, ọmọ ọmọ ládèrìn àìdókò láyà ájù ọmọ ọmọ ẹgbìnrin ọ̀tẹ̀. Ìlú tó tóbi tó yẹn tẹ̀ kúnkún lẹ́gùn ẹni Àfọ̀njá bákan nílùú Ìlọrin, bẹ́ẹ̀ ni wọn ò kúnkún kéré rárá. Ìlú tó tóbi tó yẹn tẹ̀ mẹ́gùn wọgbọ́ sábàrí ìbálòmẹ́gùn wọgbó rẹ̀ mọ́ Ìlọrin Àfọ̀njá ọmọ ọmọ ẹnu dùn júyọ̀ ẹni ìṣó nílọrin òye. Ajá Sọ̀fíà ẹni ìṣó ní Ìlọrin òhà Ìlọrin Àfọ̀njá ẹni ìṣó nílọrin, ẹni ìṣó nílọrin òye. Àyàngalú ẹni ìṣó nílọrin òhà iye Ìlọrin Àfọ̀njá ẹni ìṣó nílọrin.
Ẹ̀yin onílù wa, adúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin olórin, adúpẹ́ o. Bá a ṣe ń jó lẹ́yìn náà ń lù ú, torí bí bá a ṣe òṣèkò sí ti bàálà ọ̀la lágbà Ọlọ́run ọba kò ní bàjẹ́ fún yín. Akálejò wa káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí alájà wa dáadáa. Wọ́n láǹfààní àti kí ẹ̀yin ará lé, ṣùgbọ́n orin ni ó wù mí ká ẹ fi kí àwọn ará lé. Lẹ́yìn ìgbà náà ẹsẹ̀ wà dákọ̀ yín, ẹ kí wọn pẹ̀lú orin, ẹ má tijú o.
A'udhu billahi minash shaitani rajim. Bismillahi rahmani rahim. La uqsimu bihazal baladi.
Wa anta hilun biyanzali baladi wa walidi wa man walada wa walidi wa man walada.
Sadaqallahu. Èmi náà mo gbàgbé orin mi lé àbájọ máa kó pọ̀ ní ìsìn. Ó kọ yín lẹ́kùnrẹ́rẹ́.
Orúkọ mi ni Azakiya Sofiat Àrídùnnú Àgbáyé.
Àrídùnnú Àgbáyé. Bàbá ní káwọ́ báyìí, Àrídùnnú Àgbáyé, ó ti tó ọdún mélòó tẹ́ ẹ ti wà nídìí iṣẹ́ orin Islam?
Ọdún 6.
Ọdún 6.
Bẹ́ẹ̀ni.
Ṣé ẹ kọ́ṣẹ́ yìí níbì kan ni àbí ẹ lẹ́bùn ẹ̀?
Mo lẹ́bùn rẹ̀ nínú nǹkan.
Ẹ lọ́gàá, kì í ṣe pé ẹ gbéni lẹ́yìn ẹnìkan rí?
Ọdún náà mo ti gbérí ní ẹ̀yìn ẹnìkan rí.
Kí lorúkọ wọn?
Orúkọ ẹni yẹn dẹ̀ ń jẹ́ Saida Nuriyat Muhammad Jamiu Ẹni Abíire. So ẹ kó dẹ̀ tó di pé èmi pàdé wọn rárá, èmi náà ti ń kọrin mi fúnra mi.
Ẹ ti ń kọrin. Ṣé ẹ ti ń kọ lórí stage ni àbí tẹ́ bá ń fọṣọ?
Fúnra mi, fúnra mi.
Ṣé ẹ mọ̀ pé orin méjì ló wà, béèyàn bá ń fọṣọ nulẹ̀ tàbí téèyàn bá ń dáná.
Bẹ́ẹ̀ni. Gbogbo yẹn báyẹn.
Ṣùgbọ́n lórí stage?
Orí stage, èmi ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí máa kọrin lórí stage kò tíì ju ọdún 6 náà lọ.
Tí wọ́n gbanisẹ́lẹ̀ báyìí tí wọ́n gbé máìkì fún yín.
Bẹ́ẹ̀ni.
Ẹ kéwú?
Mo kéwú.
Ẹ lọ ilé kéwú, ilé kéwú wo lẹ lọ?
Markaz Saadat Abadiyat Al-Islamiyya.
Ní?
Ní nọ́mbà 42 Coca Road. Ṣá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́rìn àjò ọdún 6 tẹ́ ẹ ti ń ṣe iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ níbi ká kọrin ẹ̀sìn yìí, yóò ti ẹ ti ṣe record àbẹ́ ẹ̀ ṣe rárá?
Mo ti ṣe record méjì, but àwọn méjèèjì tí mo ṣe, èmi fi kí àáfà mi. Then ẹlẹ́ẹ̀kejì tí mo ṣe, èmi fi kí ẹni tó bí mi, that is my dad.
Ṣé ó jáde síta?
Ah.
Àbọ̀ jáde sọ́dọ̀ àwọn tẹ́ ẹ ṣe fún?
Àwọn tí mo ṣe fún náà ni. Ọ̀dọ̀ wọn ló ṣì wà.
Nǹkan ló jáde sí. A jẹ́ pé eléyìí tẹ́ mọ̀ múra báyìí ó jẹ́ eléyìí tí ó jáde tí gbogbo ayé ó rí i.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ó tiẹ̀ wọlá orí ètò tẹ́ wá yìí, eléyìí tẹ́ bá ṣe nísìn yóò jẹ́ ìlú mọ̀ọ́káyé.
Àmín.
Nínú àwọn olórin Islam tó ti dìràwọ̀, tó ti di star, ta ni role model yín tẹ́ ń wò bí àwòkọ́ṣe?
Alájà Aminat.
Òbíire.
Àkọ́bí ọmọ Queen Àríyọ̀ producer.
Ok, àkọ́bí ọmọ, oh, ìyàwó Àríyọ̀ producer.
Àríyọ̀ Producer.
Ọlọ́run ó fọ̀run kẹ́ Àríyọ̀.
Àmín.
Agbára Ọlọ́run, Ọlọ́run ò ní ṣe ń tẹ̀lé ń tẹ̀lé. Bàbá wa ń sọ̀rọ̀ nípa orin Islam àti ẹ̀yin gẹ́gẹ́ bí èwe tẹ́ jẹ́ èwe, ṣé orin tẹ́ ẹ gbé dání, ẹ mọ̀ pé ṣé àgbàlagbà lẹ gbé dání, ẹ tí ì má rí bẹ́ẹ̀ ṣe wà yìí?
Rárá sà.
Ẹ mọ̀ pé ẹ sì ń ṣàṣì ní Ọlọ́run ó sì pèsè ẹ̀ fún yín ká tó ṣetán bí lágbára Ọlọ́run.
Àmín.
Níbi iṣẹ́ tẹ̀ wá ń ṣe yìí, àwọn ìdojúkọ wo lẹ máa ń rí bí ọkùnrin? Ẹ mọ̀ pọ́kùnrin ẹ yáàyè lóbìnrin, ẹ rẹwà, sáwọn ọkùnrin yìí dà yín láàmú látàrí iṣẹ́ yín?
Rárá sà.
Wọn yìí dà yín láàmú rárá? Àbí wọ́n máa ẹ má tìjú o, ẹ má wò kẹ́ ẹ wò kẹ́ ẹ wò àwọn ará ilé lẹ̀ ń wò, wọ́n ń dà yín láàmú?
Rárá. Rárá sà.
Wọ́n yìí dà yín láàmú.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn colleague yín tẹ̀ jọ ń kọrin ńkọ́ tó jọ́kùnrin?
Rárá sà. Rárá sà.
Ẹ ṣé ẹ tiẹ̀ ti láǹfààní àti pàdé olórin ìràwọ̀ kankan rí tẹ́ ẹ jọ gba máìkì lọ́wọ́ ara yín lórí stage?
A máa ń lọ sí program ṣá, but ní àwọn program tí mo ti lọ, mo ti pàdé Alájà Aminat Àkọ́bí ọmọ, mo ti pàdé Alájà Aisha Umu Niyas, mo ti pàdé Alájà Aminat Ajao Birere, mo ti pàdé Alájà Tèmi ní Success, ọ̀pọ̀ lọ́pọ̀lọpọ̀ tí mo ti bá wọn pàdé ṣá.
Ṣé ẹ mọ record kan tí wọ́n máa ń ṣe tí èrò máa ń pọ̀ bíi méjì mẹ́ta tí wọ́n ń pè ní collabo?
Bẹ́ẹ̀ni.
Collabo ó túmọ̀ sí nǹkan míì lọ́dọ̀ àwọn kan, ṣùgbọ́n ní industry àwa mùsùlùmí tá a máa kọrin, collaboration ni.
Joint work.
Joint work ni. Tí wọ́n bá ní pé ẹ fẹ́ ṣe joint work ńsìn, ta ló wù yín kẹ́ ẹ bá ṣe collabo?
Alájà mi náà ni.
Èwo ń bẹ̀?
Àkọ́bí ọmọ.
Àkọ́bí ọmọ ló wù yín kẹ́ ẹ bá ṣe collabo.
Bẹ́ẹ̀ni.
Lọ́kùnrin ńkọ́?
Ní ọkùnrin, Aláàjì Àpọ́nlé Ànábì.
Àpọ́nlé Ànábì, ẹ má worry, yín sọ ọlọ́kọ̀ yín dọ́dọ̀ Àpọ́nlé Ànábì, ṣùgbọ́n yín mọ ti àkọ́bí ọmọ yìí, ṣùgbọ́n tàpọ́nlé Ànábì yóò ṣeé ṣe. Ẹ já wá wò báyìí, nídìí iṣẹ́ yìí, ọdún 6 náà ò kéré. Béèyàn bá sí ọdún 6 mọ́ èjì yín sìn, ó ti gbé pẹ́ẹ́lí díẹ̀ sí i. Kí làwọn ìlàkọjá tẹ́ ẹ ti rí lẹ́nu bí ọdún 6 yẹn? Bóyá ẹ ti lọ show kan jọ́ kan, ṣé ẹ máa dá gba show fúnra yín pé mo fẹ́ lọ kọrin fún yẹn?
Bẹ́ẹ̀ni sà.
So ti níjọ́ kan tẹ́ ẹ ti gba iṣẹ́ rí tí iṣẹ́ yẹn wá fẹ́ gbomi mu, tẹ́ wá wò pé, "Ah, èmi ọmọ kékeré ara mi, kí mo wá wá débi iṣẹ́ yìí báyìí, ṣé mi ní fi iṣẹ́ yìí lẹ̀ báyìí?" Ṣé kò tíì sí irú ijọ́ náà?
Kò tí sí sà.
Ìdojúkọ yẹn ò tíì sí.
Bẹ́ẹ̀ni sà.
Ajẹ́pẹ̀yìn délé ẹ̀ bẹ́bà ni ẹ̀mẹ́ńtọ́ tẹ̀ ẹ́, Ọlọ́run ó ṣe é rọrùn pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run.
Àmín sà.
Torí bàbá bíi àwọn àgbàlagbà òṣèré, mo ti láǹfààní àti ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àwọn àgbàlagbà òṣèré láti Ajégúnlẹ̀, láti Gbálátà, wọn ní "Ah, ìjọ mi wá àwọn ọmọ táwọn náà wá ò sí ìwọ̀n yìí dẹ̀yìn láàmú tí ẹ bá lọ ṣe?"
Rárá sà.
A jẹ́ pé àwọn bàbá ti ṣe nǹkan dáadáa sínú ayé yín nù o. Wọ́n ti fi àwọn ọ̀ká lóní ọmọ kárìbìtì nǹkan kan sínú ayé yín. Àbí ẹ̀yin náà máa ń lá ẹbu?
Rárá sà.
Ẹ sọ pé?
Rárá sà.
Àṣejẹ́ ńkọ́?
Kò jọ bẹ́ẹ̀.
Ẹ sìn gbẹ́rẹ́?
Rárá.
Kí lẹ̀ máa lò tẹ́ ẹ fi máa rorin kọ̀?
Tírà àti Kùránì àti tẹ̀síbí.
Ẹ ṣúọ̀?
Bẹ́ẹ̀ni sà.
Láàrin ẹ̀yin àti yín àtọlọ́run, bí wọ́n bá gbé Kùránì fún yín, ẹ sọ pé èmi ọ̀sìn ẹ̀mí ìlú ẹbú rí o, Kùránì ni mo gbójúlé.
Láyé.
Ẹ sì nígbàgbọ́ nínú ẹ̀.
Bẹ́ẹ̀ni sà.
Ọlọ́run ó sì dúró tì yín pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Tẹ́ bá fẹ́ ṣe record nísìnyí, kí ni àwọn nǹkan tẹ́ ẹ fẹ́ kó wà nínú àwọn record yẹn tó máa jẹ́ ẹ̀kọ́ fún àwa ìwé bíi tiyín? Kí làwọn ìmọ̀ràn tẹ́ fi sínú record yẹn tí ó fi kún?
Bí ìwà rere, then ẹ̀sìn.
Ẹ̀sìn.
Nípa kéèyàn máa súnmọ́ Ọlọ́run.
Kẹ́ ẹ máa súnmọ́ Ọlọ́run. Ẹ wá jẹ́ á ṣe báyìí. Èèyàn ò kì í gbáre kọ́ má gbàbí ẹni ẹ̀ nídojúkọ kankan, àwọn ọmọ ìta ọ̀nà yìí rí, wọn ò dáníṣẹ́ yín lulẹ̀ rí. Báyéfẹ́lẹ́ ṣe jẹ́ wọ́n fi kèrèǹgbè rán lómi hun, wọ́n ti na Ayéfẹ́lẹ́ rí ń ṣò bí wọ́n ṣe fi kèrèǹgbè wọn ò rán àwọn tọ̀nà, wọn ò fẹ́ mọ̀ pé wọ́n fi kèrèǹgbè rán lómi, kò sí ní tọ́kàn wọn. Ayéfẹ́lẹ́ padà wá pariwo lórí ayélujára pé àwọn ọmọ Èkìtì, ó tún wá jẹ̀lú rẹ̀. Ẹ̀yin ò rí yùn, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àdúrà tí ń gbà débẹ̀ ni. Ṣùgbọ́n ìjọ́ wo nínú yín dùn jù nídìí iṣẹ́ yìí? Tẹ ò pé ah, nígbà tí mo ti ń ṣiṣẹ́ yìí lọ́dún 6, ah, nǹkan kan ṣẹlẹ̀ níjọ́ báyìí, ah, inú mi dùn gan-an. Ṣé ẹ rántí?
Ọjọ́
Ó lè jẹ́jọ́ tí ẹ pàdé ọkọ yín àfẹ́sọ́nà bóyá.
Rárá o. Ọjọ́ tí mo kọ́kọ́ pàdé Alájà Role Model mi.
Tẹ kọ́kọ́ rí wọn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ẹ ti máa wò wọ́n lórí TV tẹ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Orin wọn tó kọ́kọ́ ṣe, Àkọ́bí Ọmọ, orin yẹn tó wá pè mí síbi orin.
Orin yẹn jẹ́ mi sí fún yín.
Bẹ́ẹ̀ni, torí mo like orin yẹn, so àtilẹ̀ dẹ̀ ni orin yẹn, èmi like orin yẹn, èmi dẹ̀ like àwọn náà fúnra wọn.
Kábíyèsí Ọlọ́run.
Àti pé ọjọ́ tí mo wá kọ́kọ́ pàdé wọn, ó mú mi bí ìgbà tí pé a ti mọra wa tẹ́lẹ̀.
Ti pẹ́.
Bẹ́ẹ̀ni. So ara nǹkan tó wá yẹ kí ìfẹ́ yẹn pọ̀ nìyẹn pé star tó ṣe nǹkan báyìí.
Kíní yẹn wù yín nìyẹn.
So
Ibi tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ ìyá àtọmọ nìyẹn. Wọ́n sì ń sojúṣe dáadáa lọ́dọ̀ yín láti gbà yẹn.
Bẹ́ẹ̀ni sà.
Ṣé iṣẹ́ tẹ̀ ń ṣe yìí, ṣé àwọn òbí yín fọwọ́ sí?
Bẹ́ẹ̀ni sà.
Àwọn èèyàn máa gbàgbọ́ ní olórin pé àyà lòun kọrin Islam, wọ́n wò pé wọ́n máa lọ ọ̀run ní ìsìn. Ṣé ìyá yín, bàbá yín náà fọwọ́ sí?
Bẹ́ẹ̀ni sà.
Wọ́n ní kẹ́ ẹ máa lọ́kọ́.
Bẹ́ẹ̀ni sà.
Bàbá sá ti jórin ẹ̀sìn.
Bẹ́ẹ̀ni sà.
Tá a bá wá gbé Alhaja Amina ọmọ Táyé bílẹ̀, tá a gbóbi rere lẹ̀, tá a wá ju ẹ̀yìn sáàrin wọn pé ẹjọ́ ṣe kòlábò, sẹ́rù ò ní bà yín? Ẹ mọ̀ pé orin máa gbórin mi dáwọ́ pé ah, àwọn tí wọ́n ti wà ń bẹ̀ kémi ó tó dé rèé o, ṣé ẹ̀rù ẹ̀ lè ṣèk?
Àwọn ọ̀gá mi nìyẹn.
Torí pé wọ́n jọ̀gá yín, ẹ pa máìkì tí.
Rárá.
Ẹ jọ kọrin.
Bẹ́ẹ̀ni, a máa gbìyànjú.
Ok, ewé irun ó gbé wá. Kìnní kan ní kọ́kọ́ ṣe kí kìnní kan ó tó ṣe kìnní kan. Ẹ máa wo àwọn ará ilé ní kẹ́ ẹ máa wò, ẹ máa wòlẹ̀. Tọ́ ẹ jẹ́ á ṣe báyìí torí mi ò fẹ́ kí ìfọ̀rọ̀wérọ̀ wa lọ fáàjù, torí ọdún tẹ́ ẹ lò, ọdún 6, ó sì kéré lágbára Ọlọ́run. Ẹ sì tún padà wá, ẹ wà dúpẹ́ lórí ètò yìí pé ah, látara ètò yìí Ọlọ́run ti gbàdúrà mi tí àwọn èèyàn sì ti mọ̀ mí pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Tá a bá wá ń sọ̀rọ̀ nípa orin Islam, nígbà tẹ́ ẹ wà ní kékeré, àwọn olórin wo lẹ kọ́kọ́ máa ń gbọ́ tẹ́ ẹ fẹ́ràn?
Alájà Aminat Àjàó Òbírere.
Òbírere. Lọ́kùnrin ńkọ́?
Lọ́kùnrin.
Ẹ̀fọ́ fọ́kùnrin.
Alájà Òbírere ni èmi máa ń sábà gbọ́ Nígbà yẹn.
lẹ máa ń gbọ́ ńgbà yẹn. Ìgbà yẹn ẹ̀ tí ì mọ role model yín.
Ìgbà yẹn mo tí mọ role model. Mo tí mọ role model.
Ẹ like wọn gan.
Bẹ́ẹ̀ni.
Ṣé tán bá tá bá ní pé kẹjọ ṣe collabo pọ̀ nísìnyí, inú yóò dùn?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ dárúkọ olórin mẹ́rin tí ẹ tó wù yín kẹ́ bá ṣe collabo lẹ́yìn role model yín.
Alájà Aminat Àjàó Òbírere.
Ó dé ní.
Alájà Aishat Umu Niyas.
Méjì.
Alájà Muinat Aoshifila.
Mẹ́ta.
Alájà Muinat Abdulsalam. No. Alájà
Ṣé ká ṣe mẹ́ta báwọn? A máa ronú sí òkú lẹ́tà.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá jẹ́ àṣẹ báyìí. Ọkùnrin kan wá dé nísìnyí.
Ó wá ní, "Ah, ọmọ lọ́rẹ̀ wà báyìí, mo sì fẹ́ kó máa kọrin, mo fẹ́ ra irinṣẹ́ fún un, ṣùgbọ́n yín fẹ́." Ó wá fẹ́ ra irinṣẹ́ fún yín, ó fẹ́ ṣe record fún yín kí gbogbo nǹkan máa lọ lédè. Ṣé ẹ gbà tó bá ní ẹ fẹ́ fẹ́ mi nù, ẹ lè gbà tọ́rọ̀ yín bá wọ̀?
Ìgbà tẹ́mi ò tí lẹ́ni tí mò ń fẹ́ already.
Báyìí?
Báyìí.
Kò sẹ́nì kankan báyìí?
Ah, sẹ́ni tí mò ń fẹ́ yìí.
Ah, àwọn boyfriend yín máa ń wo ètò yìí báyìí.
Ìwé mi lèmi Ah, ìwé mi lèmi gbájúmọ́ báyìí.
Ok, ẹ ti wà ní school.
Ọmọ school ṣì ni mí.
School wo lẹ wà báyìí?
Mo wà ní ṣé Yaba Tech mo wà báyìí.
Ṣé kì í ṣe Yaba apá bí o?
Ah, rárá o.
Apá ọ̀tún.
Yaba Tech mo wà báyìí sà.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ débi Yaba apá òsì ńlá, bẹ́ẹ̀ bá gbàbẹ̀ kọjá, ẹ kàn gbàbẹ̀ ni. Ọlọ́run ní jẹ́ wọlé kanlẹ̀.
Àmín sà.
Bàbá ní káwé ní ẹ̀wà kọ̀rọ̀ ò lè bà yá. Nídìí iṣẹ́ orin yìí, mo fẹ́ sáré bá yín ṣe kánmọ́kánmọ́. Nídìí iṣẹ́ orin tá à ń sọ yìí, orin Islam, orin Fuji, orin wákà. Tí wọ́n bá ní pé ẹ gbọ́dọ̀ kọrin Islam mọ́, èwo ni ó tún wù yín kẹ́ ẹ máa ṣe nínú àwọn orin? Ẹ mọ̀ pé orin jùjú wà, wákà wà, Fuji wà, èwo ló tún wù yín?
Ní Fuji ni.
Ẹ máa kọ Fuji?
Bẹ́ẹ̀ni.
Ẹ náà wà di ọ̀sánlé.
Rárá o. Ọ̀nà tẹ́mi máa gbé gbà.
Wọ́n mọ̀ ní wọ́n máa lágbò àwọn tí wọ́n kọ Fuji.
Ah, rárá o. Ọ̀nà tẹ́mi máa gbé gbà.
Yọ yàtọ̀.
Bí Alájà Kàfáyà tí ń sìn. Ìgbà táwọn fẹ́ kọ títí wọn, wọ́n ní kíkírun àwa Mùsùlùmí kò fi nǹkan kankan lálá ùsátì. So Bẹ́ẹ̀ ni wọ́n fi so tẹ́mi náà bá fẹ́ gbé ìgbà tèmi, èmi náà lè tọ ọ̀nà wọn.
Wọ́n kọ Fuji bẹ́ẹ̀. Ẹ máa gbé bẹ́ẹ̀. Ajẹ́pẹ́ yín náà wà dynamic ní ẹ lè kò síbi tá ẹ lè yà sínú orin tí wọ́n bá gbé yín lọ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ lè forin ẹ̀sìn kọ Fuji?
Mo lè fi orin ẹ̀sìn kọ Fuji. Mo lè fi orin ẹ̀sìn kọ Fuji.
Ṣé ẹ lè kọ́ báyìí? Àbí ó dìgbà tí wọ́n bá gbé wá?
Ọ̀ tí gbé wá báyìí torí Ah,
Àwọn onímọ̀ gbórin wá fún yín. Àwọn jínù.
Ìròrí ni.
Àwọn àlùjànnú.
Ìròrí lorin.
Ìròrí ni.
Bẹ́ẹ̀ ni.
Irú àwa tá a ronú yìí, a lè rórin kọ.
Ah, mo sọ bẹ́ẹ̀ sà.
Nígbà yẹn ní ìròrí lórin ni lọ́jọ́ ń sọ bẹ́ẹ̀.
Ah, Ìròrí àti àgbékalẹ̀.
Ọ̀ya, ní ìsìn báyìí, ẹ kì mí. Murphy Àlàbí ló kọ mi, ẹ kì mí báyìí. Ẹ má tijú, àwọn ará ilé ń wò yín. Tẹ́mi bá fẹ́ kí yín ní ìsìn, kí ló kọ yín?
Sọfíà sà.
Mo lè wọnú òṣùpá. Sọfíà tún lójú àrédè. Èèyàn Tàlàbí bá sùn máa Jíbọ́lá. Èèyàn Gásù sáàmọ́ ni èèyàn mi Àlàbí. Mo ti kì í nù. Ẹ̀yin náà kì í. One one.
Aláàjì wa Alábí Murphy, ìbànújẹ́ oníkànnì tó bá wọlá mú ọmọdún bàbá Fátímọ́, ẹ ò ní rógun àkóbá, ẹ ò ní rógun àdàbà lọ́lá mú ọmọ tọ́ o.
Wow, that was very good. Ẹ good lórí stage lóòótọ́. Ah, ládùúgbò yín ní Ajégúnlẹ̀ side, Àpápá nǹkan kan. Àwọn olórin wo lẹjọ́ máa ń ṣe papọ̀ tọ́jú olórin ẹ̀sìn?
Ọ̀pọ̀.
Ẹ dárúkọ méjì ńbẹ̀.
Afa Musa ọmọ ológo.
Fáàmùsọ ọmọ ológo.
Bẹ́ẹ̀ni. Then Alájà Samiyat ọmọ Akéde.
Ẹjọ́ máa ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn pàdípàdé yín nìyẹn. Ọ̀dà ẹbí jẹ́mọ̀ jẹ́ ń dá yín jókòó lẹ́ẹ̀jú jìnnà. A fẹ́ play game báyìí. Game ló kù. Tá a bá ti play game lórí ètò yìí, a máa ń ṣe game kan, yes or no. Mo lè sọ pé nínú bọ̀dá yìí àti bọ̀dá yìí, ta lẹ fẹ́ràn jù nínú àwọn star? Ẹnì pé lágbàá. Mo lè béèrè pé Saoty or Èrè Àsàlátù, ẹ mú kan tó bá wù yín bẹ̀. So mo lè béèrè pé nínú Sẹ̀mú Àbẹ́bà, kí lẹ máa ń jẹ jù, kí lẹ fẹ́ràn jù, ẹ mú. Bí bá ṣe ń bí yín lẹ́mọ̀ dáhùn, ẹ wà mọ àwọn aráalé ní ká ẹ mọ dá lóhùn. Nínú olórin Islam, òbí rere, ọmọ táyé bí, ta lẹ fẹ́ràn jù?
Mo fẹ́ràn àwọn méjèèjì sà.
Ìkan lẹ́mú.
Mo fẹ́ràn àwọn méjèèjì sà.
Ṣé mọ̀ pé àwọn méjèèjì lọ dáná mo ní kọ o?
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n ẹ kò sí bẹ́ẹ̀ fẹ́ fẹ́ràn èèyàn kan. Ẹ nísìnyí báyìí, ẹ fẹ́ràn Islam. Tí bá nínú Islam àti Christianity, ẹ ní Islam. Ṣé mọ̀ pé ẹ ti mú kan? Ẹ mú kan náà méjì náà.
Àwọn méjèèjì náà.
Àwọn méjèèjì ni.
Bẹ́ẹ̀ni.
Ẹ gbọ́dọ̀ mú kan. Ẹ àwọn méjèèjì lẹ like, kò yé yín. Ṣùgbọ́n ìfẹ́ yẹn á jura wọn lọ. Ok, ẹ fẹ́ ṣe collabo nsìn, ẹ wá lówó ẹnìkan nínú àwọn méjì, ta lẹ máa kọ́ pè?
Alájà Aminat.
Òbí rere lẹ máa kọ́ pè, ẹ ti mú kan nù. Nínú àwọn olórin ọkùnrin, Saoty or Èrè Àsàlátù?
Aláàjì Saoty Arẹwà.
Torí pé wọ́n like, àwọn náà like obìnrin náà like wọn. Àbẹ́fẹ́ di karùn-ún.
Ah.
Ọlọ́run ó ṣe ń rọrùn. Ọlá ànábì ìṣẹ́ Ọlọ́run. Ẹ̀bà or rice?
Lẹ like jù?
Rice.
Ẹ like rice. Nínú kẹ́ ẹ wọ shoe àti kẹ́ ẹ wọ palm?
Shoe.
Ẹ like shoe. Ọkùnrin dúdú or ọkùnrin pupa? Ẹ má tijú o. Ẹ mọ̀ kí bàbá yẹn ń wò wá báyìí.
Èyí tọ́lọ́run bá sọ náà ni.
Ok, eléyìí tọ́lọ́run bá sọ lọkọ yín tẹ̀ ń fẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. Bàbá tó máa ń dà yín láàmú.
Èyí tọ́lọ́run bá sọ.
Ṣé ẹ ní àfẹ́sọ́nà kankan báyìí? Ọ̀nà free.
School mo wà o.
Ọmọ school ò sì mọ nǹkan kan. Àjẹpà lè béèrè doggy lọ́wọ́ yín náà, ẹ lè mọ bí wọ́n ṣe é ṣe. Ah, ẹ rẹ́rìn-ín, ẹ dá mọ̀. Kábíyèsí Ọlọ́run ọba mi. Ok, doggy or lie down?
Ah, èmi ò lè mú kan bẹ́ẹ̀ o.
Ẹ kó méjèèjì ni. Ẹ dá mọ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ já sí.
Àjá sí sà.
Ọlọ́run jẹ́ ẹ já sí.
Àmín.
Ọlọ́run sì ń rọrùn. Tọ́ àwọn aláṣẹ àtòlùdarí iléeṣẹ́ wa, wọ́n ní kí n fún yín ní ẹ̀bùn lórí ètò yìí. Bá a ṣe máa ṣe nìyẹn tí àwọn àlejò wa bá ti wá sórí ètò yìí, wọn ò ní ká gbẹ́bùn fún wọn. Bàbá wa tí wọ́n máa ń ṣùgbà lórí ètò yìí, Dr. Tèmítáyọ̀, tí wọ́n ní iléeṣẹ́ Tèmítáyọ̀ Tradomedical Nigeria Limited, wọ́n ní ká fún yín ní B&C capsule. Eléyìí ń máa tu eegun ni, bẹ́ẹ̀ bá lò ó, àgọ́ ara yín ọ̀nà. Bẹ́ẹ̀ bá pẹ́nu mọ́tò téèyàn ó ti wó dáwó kò kókó tó bẹ̀rẹ̀ orin, bẹ́ẹ̀ bá ti gbé ìlúra báyìí, ara náà ni. Ṣẹ́rí lè ń máa ń fọ ẹ̀jẹ̀ ni, gbogbo kòkòrò tí ọ̀dà lára èèyàn yóò fọ́ dànù. Bóyá èèyàn ṣẹ̀ṣẹ̀ ṣe kinní tán ni o, èèyàn wá fẹ́ flush, eléyìí flush ẹ̀. So wọ́n ní ká fún yín. Ẹ mọ̀ dúpẹ́ lọ́wọ́ wọn tó bá yà ẹ sáà ní sùúrù. Ṣé wá rí ìyá wa yìí, àwọn ni wọ́n ní ìtàgé tí a ti ń ṣe ètò yìí àti iléeṣẹ́ yìí. Ìyá wa Abímbọ́lá Adéyẹmí Babátúndé, àwọn ni wọ́n ní iléeṣẹ́ Sumicran TV tí ẹ ti ń wò wá kètèkètè lásìkò yìí lórí YouTube, lórí Facebook. Àwọn ní ká fún yín níwèé ẹgbẹ́lẹ̀ ìdání torí ẹ padà dúpẹ́ lọ́wọ́ wọn ká ẹ lè mọ orúkọ wọn tí ẹ dá. So wọ́n tún wá ní ká fún yín ní tówẹ̀nù tí a máa fi nura tí wọ́n kọ ìgbàlódé àti ìrírí sí lára. Wọ́n ti customize ẹ̀. Tẹ́ bá ti ń lò ẹ́ ti mọ̀ rántí pé ìjọ́ tí mo lọ sí orí TV, àwọn ará ìgbàlódé ni wọ́n fún mi lélẹ̀. Wọ́n ní ká ẹ máa fi nura. Wọ́n sì ní ká fún yín ní àdìrẹ. Àdìrẹ torí àṣà àti ìṣe ilẹ̀ wa ò gbọdọ̀ parun. Wọ́n ní ká fún yín lélẹ̀ yìí náà pé tẹ́ bá ń lọ òde, ẹ lè sá sọ́rùn kí gbogbo ẹ̀ ó lè kún mọ́ bí ìròdò ẹ̀fọn. Àti ife ìmumi, ẹ má da nǹkan àyà bí mọ̀tínà tútù. Tẹ́ bá rí mílíkì sí ńkọ́, ògùn ẹ̀jẹ̀ burúkú.
Ó ń lọ náà ni.
Ẹ ọlọ ọ̀dà kò gbọdọ̀ má lọ. So wọ́n ní ká fún yín ní kọ́ọ̀pù yìí kẹ́ ẹ máa tú gbogbo ẹ̀ sínú ẹ̀. Ẹ lè máa gbé lọ agbo náà, ẹ kàn máa gbé fáwọn ọmọ yín kí wọ́n bá yín gbé dání bí èyí bí ó ṣe jẹ́ lọ. So gbogbo nǹkan tí wọ́n ní ká fún yín nù, yín gbẹ́bùn yín fún yín nìsín. So ẹ wá dúpẹ́ lọ́wọ́ wọn lẹ́kùnrẹ́rẹ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ wọn, orúkọ wọn nù.
Mo dúpẹ́ lọ́wọ́ Mrs. Abímbọ́lá Adéyẹmí Babátúndé. Iléeṣẹ́ yín kò ní jóná o.
Àṣẹ o.
Lágbára Ọlọ́run, ẹ túbọ̀ máa ròkè sí ni o.
Àmín Ọlọ́run.
Wàràfánà mọ̀kánà àlíyà.
Àmín.
Iwájú wájú ṣóun ni tiyín lágbára Ọlọ́run.
Àlámọ̀ àmín.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Kí ni ìmọ̀ràn yín fún àwọn ọ̀dọ́ bíi tiyín tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nídìí iṣẹ́ orin?
Ìmọ̀ràn mi ni pé ẹni tó bá ti mọ̀ pé iṣẹ́ orin lòun fẹ́ gbé dání, ẹ kó túbọ̀ máa tẹra mọ́ torí a mọ ibi tí Ọlọ́run ti lè gbé aláàánú wá. Kò wá kí ṣe pé ẹ máa wá sọ pé à òun ti ń ṣiṣẹ́ orin yìí, òun ti ṣe ní dé ọ̀nà kan kó wá dúró. Èèyàn túbọ̀ máa máa tẹ̀síwájú ni. So ìmọ̀ràn mi ni pé kéèyàn máa fi nǹkan téèyàn bá ń ṣe sílẹ̀, kéèyàn máa gbìyànjú.
Yóò dáa fún yín.
Ìgbìyànjú làgbẹ̀ ń gbà.
Ọlọ́run ní mí kí iṣu ọ̀ta, ìgbìyànjú làgbẹ̀ ń gbà. Ọlọ́run ní jẹ́ kí iṣu ọ̀ta. Ṣé ẹ wà ẹni social media handle lórí bóyá Facebook ni o, bóyá TikTok, bóyá Instagram ni o? Ẹ tẹ́ gbọ́dọ̀ mọ́ ní TikTok. Ẹ ní?
Bẹ́ẹ̀ni.
Kí ni handle yín?
Àrídùnnú Àgbáyé sà.
Àrídùnnú Àgbáyé. Ẹ̀yin ẹ lọ bá wa follow wọn lórí TikTok, Àrídùnnú Àgbáyé. Facebook ńkọ́?
Àrídùnnú Àgbáyé.
Facebook náà, Àrídùnnú Àgbáyé. Ẹ lọ bá wa follow wọn ńbẹ̀. Ẹ pe nọ́mbà yín fáwọn olólùfẹ́ yín, wọ́n lè fẹ́ pè yín lólórin. Bẹ́ẹ̀ ṣe kọrin lẹ́ẹ̀kan, ó lè ti mú àwọn kan. Àwọn ọkùnrin, mo sì mọ̀ pé àwọn ọkùnrin ní fáyín ọ̀kọ̀ọ̀kọ̀ mú. Ẹ pe nọ́mbà yín.
0916483 sixty three.
Ẹ mọ̀ yára pé àwọn tí ń bẹ nílé agbára ò lè tẹ̀ nísìn. Wọ́n tẹ̀ létà tí wọ́n bá wo fídíò yín. Ó yẹ pé lẹ́yọ kọ̀ọ̀kan.
Okay, sir. 09164836353.
Sẹ́yìn gangan lẹ́gbẹ̀ẹ́ àbí PA?
Èmi náà.
Ẹ̀yin lẹ́gbẹ̀ẹ́. Ó wọ WhatsApp, ó wọ everywhere.
Bẹ́ẹ̀ ni sà.
Ok, ó ti yẹ yín báwọn.
Tọ́jà ń béèrè nù. Adúpẹ́ lọ́wọ́ ní adúpẹ́ lọ́wọ́ ọlọ́kà yín tẹ́ bá wa jẹ́ náà, ẹ ṣé o, ẹ kú àìbínú o. Ìyá wa àrínú àgbáyé la ti ń bá fọ̀rọ̀ jomi tó rọrọ̀. Bọ́mọdé òkú àgbà ni ó dà, Ọlọ́run ó sì jẹ́ kẹ́ ẹ dàgbà, kẹ́ ẹ gbó, kẹ́ ẹ dìràwọ̀ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run ọba. Ayé adúpẹ́ lọ́wọ́ aláṣẹ apàṣẹ iléeṣẹ́ tẹlifíṣàn tá a ti ń gbóhùn sáfẹ́fẹ́ yìí, ìyá wa Àbímbọ́lá, wípé lágbára Ọlọ́run ọba mi, á mọ̀ rí yín bá o, ọlá ara yín ò ní sí lọ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Ọlọ́run. Iléeṣẹ́ Summycrown TV kò ní bàjẹ́ o, òkè òkè báyìí lẹ̀yẹ fọ̀n wàràfà náà mọ̀nkánná àlẹ́. Ẹ̀yin ayàwòrán, ẹ ṣé, adúpẹ́ wa kú iṣẹ́ látàárọ̀ o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lẹ́yìn kámẹ́rà, ẹ̀yin makeup ní, ẹ̀yin coordinator wa ní, gbogbo ẹ̀yin sound pátápátá la kí o, director, lágbára Ọlọ́run ọba mi, orí yín ò ní dàrú o, ayé ò ní fẹ́ gbà fún yín lóúnjẹ pẹ̀lú àṣẹ lọ́wọ́ Olódùmarè. Ẹ já máa lọ lé báyìí. Murphy Àlàbí ló kọ tí mò ń jẹ́ nílànà onímọ̀ tí wò sùn sùn sùn. Á pàdé ńgbà míì lórí ètò yìí. Thank you, God bless you, bye for now.
Onírúurú ohun gbogbo nígbà tá kókó wà fún un. Nípele nípele la dáyé,